No single bird in Babanla, Aláàgbé, Alábẹ́ oko, Alábẹ́ ọjà, Ọlọ́gọ́mọ̀, Òrékèwà, Òrékètù, kò sí ẹyẹ ń bẹ̀ mọ́. Òkè Ọdẹ náà kó nǹkan ni wọ́n wá máa tà fi jẹun, and everybody Òkè Ọdẹ are living in mass. Torí Forum strong gan. Tẹ́bàdẹ̀ ní Kwara South, Olùpọ̀ Àjàṣẹ́ Ẹ̀pọ̀, lọ́ọ̀yà ni bàbá wa. Àpẹẹrẹ yín síkò, àpẹẹrẹ yín sárùn bí o. Ẹ ṣe bó ṣe yẹ ká ẹ ṣe tó ẹ̀wọ̀n. Ẹ̀yin ní Kwara South traditional chairman of Obas. Tora Gàmbá ẹ Sùlù èsọba nílùú tiwa, emir ni, torí Fúlàní ò bá wa nílẹ̀, torí tí wọ́n ń dùn gangan. Tẹ bá ti kúrò ní Òrò Àgọ́, igbó kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ yẹn, igbó yẹn ní boundary pẹ̀lú ìlú mẹ́ta. Ó ní boundary pẹ̀lú Kogi, ó ní boundary pẹ̀lú Niger, ó dẹ̀ ní boundary pẹ̀lú Kwara. Nǹkan àlùmánì tí ń bẹ ń bẹ tó gbogbo Nàìjíríà bọ́, níta fẹ́ wá wà nìyẹn. Àwọn SSS náà gba ìbọn tọwọ́ Yorùbá, àwọn tá a dẹ̀dẹ̀ lòtọ́ lè front nìyẹn. Lówó jáde gbajà, àwọn tá à ń sọ yìí náà pa o. Ẹ àwọn 15 tán pa yìí, ẹnìkan wà tó jẹ́ pé ní èèyàn mẹ́ta lẹ bí ẹ̀ tó jọ́ lọ́dẹ ní gbogbo wọn, ṣùgbọ́n ẹni tí ń gbàbọ̀ dénú wa, à ń ṣèwádìí ẹ̀ lọ́wọ́. Mọ́sẹ̀ lèmi mọ́, mọ́sẹ̀ lèmi mọ́, ìjọ kan lọ́ọ́ kú. Bọ́ ọ bá ń sá nítorí ogún ilé bàbá rẹ tí ilé àlè ìyá rẹ ó sì pa ọ́ dànù. Èyí tó wà náà méjì àlà tó wà nù káàmpù pẹ̀lú wọn ní kèrè ajé wá ra pure water, ó wá mú bó ṣe mú tán, ó wá dáhùn sókè gbágbàgbàgbà, ó wá ní Allahu Akbar. Nítorí tẹ́ rí pé irin ṣe ká gbogbo wọn mọ́bi tó ká wọn mọ́ nìyẹn. Lẹ́sẹ̀ rí pé kò sẹ́yìn kan tó rí bí escape nù wọn. Lẹ́sẹ̀kẹsẹ̀, ẹnìkan wà tó jẹ́ èèyàn bíi tiyín báyà síwájú dáadáa ni, ọ̀rẹ́ governor ní, kì í ṣe pé yóò pè èèyàn kó tó bá governor sọ̀rọ̀. Fortunately, mi àti ẹjọ́ ṣe live lórí ọ̀rọ̀ ẹ, inú tiẹ̀ ń bí mi ń jọ yẹn gan, torí jọ yẹn àwọn tí mo fẹ́ gbé kúrò ńlé, ẹnìkan wà, ọmọdé ni, kò ríran, màmá rẹ̀ ti dàgbà, ọmọ rẹ̀ ọmọ bíi ọdún 15 òun wà pẹ̀lú wọn tó jẹ́ bí yàtọ̀ fáwọn tí mo fi lé rent fún. Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè, wọ́n ti wà lẹ́kọ̀ọ́ náà. Tẹ́ bá wo many video Òkè Ọdẹ tí èbá tí ṣèmi mo post yẹ, á jẹ́ pé jọ́ kẹta jọ́ tó ṣẹlẹ̀ ni. Ṣó ti yé yín sà? N tó fa tó jẹ́ kókó nú ọ̀rọ̀ yìí òun ni pé nígbà tó wá di ní àárọ̀, ẹnìyẹn náà ṣe live, wọ́n ń contact governor, wọ́n ń tag ẹ̀ direct, ọ̀rẹ́ gómìnà ni wọ́n, ọ̀rọ̀ nígbà tó wá di ní ìjẹta, no, ìjẹta, àbúrò mi kan lọ sùn sàárẹ̀, ó wá ń padà bọ̀ tó róríta nílé ẹ̀ wà, ó wá ń padà bọ̀. Ìlú kan wà, ẹni tó bá jọmọ ìlú yẹn ló wà lórí program yìí, tí bá ti gbàjọ́ kẹ parọ́ kẹjá mi, wọ́n ń pè ìlú yẹn ní Alábẹ́ Ọjà. Bóun ṣe ń bọ̀ lórí machine, ó rà bíta tìláwí tí wọ́n tún kó Kalashnikov pẹ̀lú magazine méjì méjì, wọ́n tún kó jáde. Inú àwọn tá a ní tó lè front nínú àwọn 15 tí wọ́n mú kúrò láyé yẹn, ìkan wà, nǹkan kan ò mú rárá, wọ́n lè di òkúta àtàdá náà fi yanjú ẹ̀. So tẹ́ bá ní eye witness hearsay tìrú èmi tí ń sọ̀rọ̀ ikọ́. Àwọn SSS náà gba ìbọn tọwọ́ Yorùbá, àwọn tá a dẹ̀dẹ̀ lòtọ́ lè front nìyẹn. Tẹ́ bá rántí padà sáwọn program kan, mo repost ẹ̀ bọ̀, wọn àgbà ká repost ẹ̀ mọ́ báyìí, bóyá gọ́ọ̀mẹ̀ntì ló ń fún wọn lówó. Jágùn gbajà, àwọn tá à ń sọ yìí náà pa o. Ẹ àwọn 15 tán pa yìí, ẹnìkan wà tó jẹ́ pé ní èèyàn mẹ́ta lẹ bí ẹ̀ tó jọ́ lọ́dẹ ní gbogbo wọn, ṣùgbọ́n ẹni tí ń gbàbọ̀ dénú wa, à ń ṣèwádìí ẹ̀ lọ́wọ́. Ìjọ títí jọ Sunday ṣẹlẹ̀ ní gómìnà gba ọ̀dọ̀ àwọn àmì lọ́nà ní kí Division 2 nìbàdàn kó relocate lọ sí Ìlọrin. Ṣé Ìlọrin ni wàhálà ti ń salẹ̀? Ìgbà tá a tún kó èrì yẹn náà, torí Kwara Youth Forum strong gan. Tẹ́bàdẹ̀ ní Kwara South, Olùpọ̀ Àjàṣẹ́ Ẹ̀pọ̀, lọ́ọ̀yà ni bàbá wa. Àpẹẹrẹ yín síkò, àpẹẹrẹ yín sárùn bí o. Ẹ ṣe bó ṣe yẹ ká ẹ ṣe tó ẹ̀wọ̀n. Ẹ̀yin ní Kwara South traditional chairman of Obas. Tora Gàmbá ẹ̀ Sùlù èsọba nílùú tiwa, emir ni, torí Fúlàní ò bá wa nílẹ̀. Ọ̀rọ̀ èní kọ́ nìyẹn. Ní tí mo wá fẹ́ fàyọ ni pé n tá a fẹ́ kò ju pé ní each state kán yànyàn lọ́dọ̀ wọn. A sì láwọn akin tán sì ń bẹ ní àwọn ìlú kan tá à ní mọ̀ dárúkọ kán mọ́tò wọlé lọ pa wọ́n. Civilian tí ìbọn bá ló jẹ́ kó pé 15. Wọn ò fèsì civilian kankan o. Ẹ̀rù ní bó ń kálukú ló yẹ sákò lókè ọ̀dẹ o. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Àwọn ọmọ school of nursing, mo sì bá kan sọ̀rọ̀ láìpẹ́ yìí sí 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 sí, torí irú èmi orí pé mi ò mọ béèyàn ṣe ń sá pamọ́ sọ̀rọ̀, torí mi ò lábòsí tí mo fẹ́ ṣe fún ẹ. Mi ò sọ lórí media, ìwọ̀nba ni mo máa ń sọ location mi fún yàn. Gẹ́yìn ò mọ̀ pé ní mi ò jìnnà síbi tó ń wà, tó ń bá mi sọ̀rọ̀, tó ń ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀, kò dẹ̀ parọ́. So àwọn ọmọ ìlú yẹn tó lè jáde lẹ́yìn irú àwa àtàwọn akíkanjú kọ̀ọ̀kan tá a mọ̀ tó ṣe é fẹ̀yìntì tí ètí ìjẹ́ èèwọ̀ kò pọ̀ o, torí gbà tí ìlú kìíní ti jú tó ti tú, ẹ máa gbọ́, òrékè wà ń tú, òrékè tù tú, alábẹ́ tú, lọ́gọ́mọ́ oko tú, òrò àgọ́ tú, baba ńlá tú. Mo ti ń sọ pé nítọ́rọ̀ yẹn bá dé sàgbẹ̀ ń bọ̀ wá sókè, tó bá ti lè dókè ọdẹ, ẹ gbàgbé. Wọ́n tó wá pẹ́ gbàlẹ́gbẹ̀ẹ́, wọ́n gbọ̀nà aláàbé, wọ́n wọlé sómú àrán, wọ́n dókè onígbìn. Òkè onígbìn ni wọ́n gbà lọ láti òmù àrán àti sanmọ́ra àtàgbámú. Ẹ lè fẹsẹ̀ rìn dé Ọ̀ṣun àtèkìtì. Nígbà tán wọ omi funfun, ìlú wọn pẹ̀lú yẹn ní omi funfun after ìlà ló wà. Ẹni tó bá ń là Àbújá láti South West ń bí ó easy láti gbàbẹ̀. Wọ́n mú driver balẹ̀, ó wà lórí wall mi o. Ọmọ tó wá tàṣírí fún wa, ọ̀tá bá lápá báyìí. Baálẹ̀ ìlú yẹn gangan la make sure pa I interview o. So ó ti di pé káwọn kọ́kọ́ empty ilẹ̀ gbónàná, torí tí wọ́n jẹ́ kán rí èèyàn 44 times 3 mú lọ́wọ́ kan ni pé wọ́n lọ bàbá ńlá, wọ́n ń pín ilé pé ìwọ tó wà ní Sùmọ́nù Gàfárì, ilé tiẹ̀ ní. Wọ́n mọ̀ pé wọ́n ambush àwọn. Níjọ́ tó ń ṣe arrest yẹn tán, mo ní fídíò ẹ̀ lọ́wọ́ o bàbá, mo lè send ẹ̀ sí yín. Níjọ́ tó ń ṣe arrest yẹn tán làwọn sójà kúrò ní junction lé tèmi gangan gangan gangan, ní junction Sàárẹ̀ lókè ọ̀dẹ. So ìrìn ìjọba ò mọ́ lórí ọ̀rọ̀ yìí, gbogbo ẹnu mi ló gbà. Ẹ jẹ́ ń wo, ẹ jẹ́ ń tag ẹnìkan bóyá ó lè mọ́ gbọ́ wa, torí àyè máa ṣe program lálẹ́ tá a máa bẹ̀ yín bàbá wa kẹ́ bá wa ń bẹ̀. Torí tẹ́ ẹ bá dúró ń du okò kàn yín, tẹ́ ẹ dẹ̀ tẹ́ ẹ iṣo lóòótọ́ tẹ́lẹ̀, á ti mọ̀ olóòótọ́ ní ẹ̀ ní dààmú. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sà. Ẹlẹ́rìí pé bísí ń sìn mo ń bọ̀. Ẹ jẹ́ ń tag ẹ sáà ní sùúrù bàbá mi. Ok, atamátàsé náà bóyá ó lè wà online, torí ẹ mọ̀ pé Kwara lòún wà bọ̀, kò sí ní area abẹ yẹn. Mò ń bọ̀, ó lẹ́nìkan tí mò ń wá. Ok, mo ti send message sí bàbá. Orúkọ wọn mi ò fẹ́ kó máa ó lè ring bell láàrin mi àti àwọn àti governor. Kì í ṣe pé wọ́n ò fi fẹ́ràn yàn sí governor. Even though fídíò tán ṣe tán tó tag governor lẹ́ni wà lọ́wọ́ mi, tí n bá ti drop ń sì máa send ẹ̀ sí yín. So kì í ṣe pé ní kò sákìkanjú lókè ọ̀dẹ, àìfura wa ló já bára wa ń bi ta bára níjọ́ tó ti pajagun gbàjà ló yẹ ká ti má tura lẹ̀. Then ẹ quote mi anytime, any day. Ẹni tí mo fẹ́ dákọ̀ yìí mọ̀ pé mi mò ń sọ̀rọ̀, táwọn ọmọ ẹ̀ bá wà ń bí. Ọba baba ńlá ló gbàbọ̀dé wọlé ẹ̀fẹ́ lódùn. Àwọn bíbù yẹn ta wà láàrin wa is over 20 years o. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Kí náà ń ṣe ní baba ńlá ọ̀rọ̀ àgọ́ nǹkan nǹkan? Wọ́n ń lagi, wọ́n ń kógi wá sẹ́kọ̀ọ́, wọ́n export ẹ̀. Ṣùgbọ́n ọdún tí Dangote máa wọ ọbẹ̀, Dangote ń wa limestone tó fi ń ṣe sìmẹ́ǹtì ní Ọbàjànà. Tí n bá jòkó wájú ìta mi, tí n bá lọ lé mọ́tò ẹ̀ máa ń tó 50 tó máa ń kọjá. Mọ́tò Dangote máa ń kọjá 50 a day, ó máa ń kọjá ní junction Sàárẹ̀ lókè ọ̀dẹ, iwájú ilé tèmi lẹ́gbẹ̀ẹ́ Water Corporation ni. Tó ti yé yín sà. Now, àwọn Sàràkí tí wọ́n ń pín ilẹ̀ ẹbẹ̀ yẹn mọ́ra wọn lọ́wọ́, wọn ò fún ₦1 lọ sápò state government o. Alhaji Kọ́láwọlé Yusuf, former commissioner for works nígbà ayé Sàràkí, àwọn náà allocation bẹ́ẹ̀ o.
Which happened to be my former in-law. Ṣó ti yé yín sà? Wọn ò di bí mo ṣe ń sọ yìí, mọ́tò Dangote sì lọ wá limestone lórèké o. Bí n tí mo lè sọ fún yín lórí afẹ́fẹ́ mọ́, bí n tí mo lè sọ fún yín lórí afẹ́fẹ́ mọ́. Tẹ bá ní ìdí nǹkan mi láti béèrè mi, ẹ béèrè, torí ń bọ̀ ń bọ̀ àwọn làádẹ́ẹ̀dẹ́ só yẹ ká dá àwọn náà lúká tó de àwọn dé. Àmọ́ surrounding bẹ̀ yẹn, tán bá rí support, wọ́n sì lè ṣe tó yẹ kí wọ́n ṣe tí wọ́n dẹ́kun wọn, torí tí wọ́n ń dù gangan. Tẹ bá ti kúrò ní òrò àgọ́, igbó kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ yẹn, igbó yẹn ní boundary pẹ̀lú ìlú mẹ́ta. Ó ní boundary pẹ̀lú Kogi, ó ní boundary pẹ̀lú Niger, ó dẹ̀ ní boundary pẹ̀lú Kwara. Nǹkan àlùmánì tí ń bẹ ń bẹ tó gbogbo Nàìjíríà bọ́, nǹkan fẹ́ wá wà nìyẹn. So mo sọ yìí, mo dúró náà. Tẹ bá ní question mi, mo wà.
Sir, èmi lọ́rọ̀ tí mo fẹ́ sọ, sir.
Ẹ sọ̀rọ̀.
Ok sir. Torí lánàá, so mo kàn rí live yẹn, mo rí tán mention something like ogun Ìlọrin war ṣá, Kwara war. So mo ṣá wọ bẹ́ẹ̀. So majority àwọn tí mo rí ń bẹ̀ ni àwọn IPOB, àwọn Igbo people tó ń ṣe IPOB, something like that. Ah, wọ́n á rò pé kí n ṣe ẹ̀sìn dúró náà pé ṣebí Nàìjíríà jọ gbogbo wa, pé Igbo, anybody, Hausa, we are all the same thing, pé kí n dúró kí n gbọ́ nǹkan tí wọ́n fẹ́ sọ. So lẹ́yìn ìṣẹ́jú díẹ̀ tí mo dúró, tí mo gbọ́ gbogbo ọ̀rọ̀ tó ń sọ, tí wọ́n ṣà ń sọ ìsọkúsọ tó ń sọ, so èmi náà ṣáà béèrè pé ṣé mo lè sọ̀rọ̀. So nǹkan tó wá ń sọ ń bẹ̀ ojú pé àwọn Yorùbá tó wà ní Kwara yẹn, ṣé àwa mọ nǹkan tó ń ṣe fún àwọn Fúlàní? Ṣé àwa mọ bó ṣe ń pa wọ́n? Bí àwọn Yorùbá ara wa náà làwa tá à ń jíra wa gbé, làwa tá à ń ṣe nǹkan fúnra wa, àwa Yorùbá ara wa náà ni làwa tá à ń. Mo ṣáà ń wòran, mò ń gbọ́ gbogbo nǹkan tó ń sọ pé Ìgbò lẹ́yìn yìí, ẹ gbé bíbí. Èmi gan tí mo wà ní ibi tí mo wà yìí, bí mo ṣe wà yìí, mo lọ́rẹ̀ẹ́ Fúlàní. Ìgbà tí mo wà ní school, mo lọ school pẹ̀lú Fúlàní. Àbá kò ń ṣe pé bóyá à ń bára wa jà. Àwọn eléyìí tún máa ń like wọ́n tún ra ilẹ̀ sọ́dọ̀ wa. Kò ń ṣe pé bóyá wọ́n fún wọn lẹ̀ àbí wọ́n claim pa àwọn náà nílẹ̀, no. Wọ́n ra ilẹ̀ lọ́dọ̀ wa tó jẹ́ pé àwa gan a jọ ń ṣe business papọ̀, àwa gan ra màálù lọ́dọ̀ wọn. So àwọn ń bá wa ra ọjà wa náà, àwọn, so something like that ṣá. So àwọn nǹkan tó wá ń sọ bẹ́ẹ̀ ò ju pé Yorùbá ṣá ni Yorùbá. Nǹkan tí mo máa ń sọ fún wọn ní lánàá yẹn ni pé ẹ ní sùúrù, ọ̀rọ̀ yìí ò gba bí ẹ ṣe ń sọ yìí. Ẹ fún àwọn tẹ́ ń sọ yìí, ok, èèyàn jọ ní gbogbo wa. Kí ló dé tà ń para wa? Kí ló ṣẹlẹ̀? Ẹ list, ẹ farabalẹ̀ sí yẹn, ẹ jẹ́ ká wá bá a ṣe máa ní solution. Ẹ ń wà sentimental pé so lánàá yẹn wọ́n jẹ́ kí n sọ̀rọ̀. So èmi kàn ṣá, mo bínú kúrò bẹ́ẹ̀ pé so ìgbà tí ọ̀rọ̀ mi ò jọjú níbi tí mo wà yìí, so mi ò ní láti dúró fún kankan, mo dẹ̀ kúrò ńbẹ̀. So nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn ṣá. So ẹ ṣé gan sir.
Bàbá wa Abíára, ẹ ṣe ẹkú làákàyè pẹ̀lú béèrè tẹ béèrè lọ́wọ́ bàbá wa. Gbogbo ohun tí ẹlẹ́gbọ́n yẹn, irọ́ tó jìnnà sóòótọ́ pátápátá pátá yányán ni. Amẹlẹ́bọ̀dé inú wa. Èmi ń sọ fún yín authoritatively, baálẹ̀ ọba aláàbẹ, wọ́n bá ₦90 million cash nínú ilé ẹ̀, wọ́n dẹ̀ bá 30 million ní àkáǹtì ìyàwó ẹ̀. Àwọn youth náà ṣe mistake, kì í sọ̀rọ̀ atẹ́gùn nìyẹn. Ó wà lábújá ń sìn o. Ọlá apẹ́yàwó lọ́wọ́ kọ́kọ́ tẹ̀ ẹ. Bàbá wa bí alátá bá ní ẹ wá ra lẹ̀lú yẹn ní 50,000 per plot, ẹ lẹ́ẹ̀fẹ́. Number one, epo tẹ́ máa wéèsì lọ́bẹ̀. Àwa tí èmi tí mo jọ́ mọ tí ìyá mi jọ́ mọ Òkè Ọdẹ gan ò lè ra lẹ̀ ń bẹ̀. Mélòó mo ti lò nílẹ̀ Òkè Ọdẹ tán? Mélòó mo ti lò nílẹ̀ Lájìkí tán? That's Kwara Central, Kwara South. Gbogbo ibi téèyàn ti ń tan mo ti tan. So irọ́ tó jìnnà, àwọn tí bá ń sọ irú ọ̀rọ̀ yẹn, àwọn ara wọn ni. Ibi tí omi ti tẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu ni wọ́n má jí security Miyetti Allah pẹ̀lú ọmọ kóòtù òjíire, ọmọ gbóná ó tán. Sẹ́mi tí mò ń sọ̀rọ̀, ṣé ọba bàbá ńlá lè lóun ò mọ̀ mí ni, àbọ̀mọ ọba aláàgbélé lóun ò mọ̀ mí?
Tí ò bá mọ̀ mí, kò ní mọ bàbá mi níbi lẹ́ńtà sáà méjì. Kò sí ìtàn bí dago lóhùn mọ̀ mí nú wọn. Èyí tó ọmọ rẹ̀ bá ń bẹ́ ń bí kó come up. Kájọ wá pìtàn bó ń kálukú ṣe jẹ́. Ṣé ẹ rí ẹ̀yin àgbàlagbà lẹ́ni tí aláǹgbá ò bá lanu, aláàmù ò lè ráyè wọbẹ̀? Àbí tí ògiri ò bá lanu, tí ògiri ò bá lanu, aláàmù ò lè ráyè wọbẹ̀. Bí ọ̀rọ̀ tẹ́ ń sọ lẹ́ẹ̀kan, kí náà ń pè lálàǹgbá? Aláàmù lámọ̀ láláàmù, èwo lálàǹgbá? Bọ̀ṣẹ́ rọ́rọ̀ yẹn, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ abẹnugan nínú wa, táwa tá a ní fact lọ́wọ́ ò bá máa sọ fún yín. Ẹ wo orun tí bàbá wa yìí gbọ́ lánàá, bàbá tí ẹ jẹ́ ká sọ tọ̀dọ̀ wọn ń sìn, pure fake. Kí a week kó tó di pé wọ́n digun wá ń jọ Sunday, ṣebí mọ́tò méjèèjì tán ṣe léṣe, ṣebí mo post ẹ̀, TikTok ò ban yẹn lọ sí orí wall mi náà. Ṣebí junction lálàá náà ti ṣe yẹn, torí àwọn ìlú yẹn tẹ̀léra wọn ni. Àjàṣẹ́ Èpo, Ọ̀yọ́, Ẹ̀gí Èpo, Ọ̀yọ́. Ẹjọ́ mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀yìn kọ̀ọ̀kan ló interrupt ẹ̀. Tẹ́ bá ti kúrò lókè ìyá àpò, ìlú yẹn náà ti ń to aago tẹ́lẹ̀, tó yẹ pé ibẹ̀ náà ti ń export aago sí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́ bá ti kúrò lọ́rẹ̀dọ́lá, I mean, sorry, lẹ́yìn Ọ̀rẹ́dọ́lá lẹ́sẹ̀ máa lọ Gbàjà, lẹ́yìn Gbàjà lẹ́ẹ̀ máa lọ Láyínká, lẹ́yìn Láyínká lẹ́ẹ̀ máa lọ Àgúnjìn, lẹ́yìn Àgúnjìn lẹ́ẹ̀ máa lọ Àbàyàn, lẹ́yìn Àbàyàn lẹ́ẹ̀ máa lọ Gàá tí nǹkan yẹn ti ṣẹlẹ̀ gangan, torí ẹ ti wọ gbòòrò Òkè Ọdẹ tán nìyẹn. Sọtara lẹ́ni tí ó sọ̀rọ̀ ọbẹ̀ yẹn fún mi, kó jẹ́ àjọ pàdé ìlú tó ń bá ti ní àpàdé àwọn tó jẹ mí ló. So history tán sọ fún yín, history social media tán kú ònú yàrá wọn, ẹ má dá wọn lóhùn bàbá mi o. Tí Yorùbá bá ní fault inú wọn, àjẹ́ ó mọ̀. Àwọn tí wọ́n ní fault àti sọ wọ́n ni mò ń sọ yìí. Èyí tí ìran rẹ̀ bá wà ńbẹ̀ tó bá fẹ́ defend ẹ̀, kó já sí kámẹ́rà, kájọ defend ara wa, ká dẹ̀ mẹ́rin wá. Bọ̀yìn tí mo fẹ́ kí gbogbo wọn mọ̀ ní pé bẹ́ẹ̀ ṣe ń ṣègbésẹ̀ yẹn, bàbá mi, ẹ ṣe àdúpẹ́. Kì í ṣègbésẹ̀ Ìgbónà àbí Kwara South nìkan o. To add to your point, Ìfẹ́lódùn local government by landmark ó ju gbogbo Bayelsa State lọ. Ṣe bára yíyàn wá jẹ náà ni. Deputy governor Kwara àtẹ̀ní, ọmọ baba ńlá ni, Òkè Ọdẹ ni wọ́n bí sí o. Ìgbésẹ̀ tí governor Abdulrahman AbdulRazaq gbé níjọ́ Monday, mo po ó dà pé mo post ẹ̀ bọ̀, ọ̀rọ̀ ló wà ńbẹ̀, kò sí fídíò ńbẹ̀. Wọ́n ṣe ní kí commander 2 div nìbàdàn ó máa lọ sí Sóbì ńlọrin. Gómìnà wa tún jáde ńjọ́ kejì, ó dà pé mo post yẹn náà. Ẹ ó ní kí wọ́n máa lọ Sàárẹ̀ àti Sárági. Sárági ilẹ̀ Tápà ní kẹsẹ̀ ilẹ̀ Yorùbá o. Sàárẹ̀ ní tiwa, Ìgbónà ní Sàárẹ̀ tí ìran bàbá tèmi tún lè jọba ń bẹ̀. Ibẹ̀ yẹn kọ́ la fẹ́ lọ lẹ́nìí sà. Ibi tó yẹ kí wọ́n ní base sí, àwọn ọ̀dọ́ ìlú ló lè mọ̀, ṣùgbọ́n àfẹ́ Fúlàní nínú àwọn sójà tí wọ́n post wá. Àwọn ọ̀dọ́ dẹ̀ ti jáde, mo post ẹ̀, wọ́n láàfẹ́ kára ní gbogbo ilẹ̀ gómìnà Kwara South mọ́ rárá. Irú ọba aláàbẹ, kí ni ₦90 million wọn nú ilé rẹ̀ kí lọ tà? Ṣùgbọ́n gbàtà gbófinró ti ń ṣiṣẹ́ lórí ẹ̀, ẹjẹ́ á máa wà bọ̀ torí àti jẹ́ kán mọ̀ pa ní interest. So kò jẹ́ bó ṣe jẹ́. Tẹ́lómi bá ní question mi tó fẹ́ béèrè àbógbọ̀n nǹkan tó bá rú lójú, bàbá ẹgbọ́n ọ̀hún sà.
Ṣe rí ní àsìkò tá a wà yìí, tógun bá dé kọ́ la máa ń mọ̀ sọ pé ẹnìkan ló jẹ̀bi, ọmọ Yorùbá kan, ká mọ bára wa jà. Irọ́, àsìkò yìí kọ́ nìyí. Àsìkò tá a wà yìí, láti wá ọ̀nà àbáyọ ni. Ṣe rí ohun tèmi ò bá sọ tí màá mú wá lámọ̀ràn lélẹ̀. First of all, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́kàn kúrò níbi tìjọba. Secondly, ohun tó ń jẹ́ pé ọlọ́pàá ń secure, ẹ jẹ́ ká gbọ́kàn kúrò ńbẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, tí àwọn tí wọ́n jẹ́ akíkanjú tán wà ńbẹ̀, ní tí wọ́n bá fẹ́ kí support tí wọ́n bá fẹ́ kí wọ́n sọ kán jẹ́ èèyàn mọ̀. Ẹ̀yìn yẹn ni a gbé fún ẹ̀yìn sẹ́rí, torí bàbá rojọ́ látòní dọ̀là, A kàn mọ́ lọ́rọ́ lọ́rùn ni. Torí tí a bá nítorí pọ́kàn wọn kò tí ì kan lu ibi tí ó jẹ́ lu tiẹ̀, àbí kò tí ì kan ibi tí wọ́n wà, so kọ̀ọ̀kan. Tá bá dẹ̀ lẹ́yìn sọ pé à ń túra wá ń dé ọpọlọ, ká kàn mọ́ ka Kùránì lásán ni, ká kì mọ́ rojọ́, ká mọ́ ṣe fídíò, ká mọ́ ṣe content. A jẹ́ pé wèrè ń bẹ lára wa nìyẹn. So tí wọ́n bá fẹ́ ká fi support, ẹ lọ ṣe kẹ́ ẹ jẹ́ á mọ̀ ká lè pariwo síta àwọn tó bá lè support ń bẹ. So n tèmi lérò pọ̀ kàn nìyẹn. Gbẹ́jọ́ báyà ká mọ̀ sọ pé àwọn kan ní àárín wa, ọba tí ọba gbàbọ̀dè, ó wáyé pé pípa lẹ bá lè pa àwọn ọ̀dọ́ bá lè pa ká pàdánù. Èèyàn kan ń bẹ lẹ́yìn ọba náà fi ń pè lálẹ́ ìbà. Aráàlú ń bẹ lẹ́yìn ọba ni. Ọba tó wáyé pé òun ló bá dalẹ̀ ń pàdánù. Tó wáyé pé jẹ́yìn ló bá dalẹ̀ ń mú un lẹ̀. Ẹnikẹ́ni tó bá dalẹ̀, tó ìjọ táráàlú bá lóun ọ̀fẹ́, ẹjọ́ ti tó gẹ́. Kò sí ẹ̀kan tá, kò sí ẹjọ́ kankan tá a fẹ́ tò mọ́. Ká ń fẹjọ́ lọ́rùn lẹ̀, èmi ò ráàyè gbogbo àwọn ẹjọ́ bá mọ́. Tí wọ́n, àwọn tí wọ́n bá láwọn dúró, tó bá dúró, tó bá lọ́kùnrin làwọn. Ní tí wọ́n bá fẹ́, ní tí wọ́n bá fẹ́, ẹ lọ gbọ́. Ẹ̀ẹ̀kan náà fi lè defend kése àwọn tí wọ́n ó rí wàhálà tí wọ́n sá lọ. Kálukú kẹ́ ẹ mọ̀ pé àwọn tí wọ́n bá dúró dáadáa, ká sì mọ next thing. So ntẹ́mi ò bá, ntẹ́mi rí kò jù bá ń lọ o. Torí ẹni tó nìkan ṣe ò lẹ́jọ́ kankan tí ó tò. Ẹni tí ò nìkan ṣe ní ọmọ wa ibi tí pé ẹ ké ẹ ṣebí wọ́n ń ṣe kinní kan. Wọ́n ń ṣẹ̀sìn, wọn ò ṣẹ̀sìn. Ilẹ̀ wa ni. Tàbá nítorí pé àwọn tó wà ńbẹ̀ ń ṣẹ̀sìn, ká wá fi wọ́n lẹ̀. Tá bá gba abẹ́ni tán wọ́n ń bọ̀ àbá wa. Ó lè mọ́ sọdún 5 sísìn. Ó lè mọ́ sọdún 10 sísìn. Wọ́n ń bọ̀ díẹ̀díẹ̀ ni. Wọ́n sì ń bọ̀ yín bọ̀ sí lélẹ́yìí. Ojú là dẹ́lẹ̀. So ẹni tí yóò bá support kò ní rí báyà, kò ní mọ̀ sọ̀rọ̀ nípa tí ò ní ìtumọ̀. So tèmi rí sí ojú báyìí lọ bàbá ọmọọba. So ẹ ṣèwádìí tí wọ́n bá nílò support tí wọ́n bá nílò. Tó bá ṣe live lórí ẹ̀ jù bẹ́ẹ̀ lọ tá a sọ̀rọ̀ lórí ẹ̀ fún odidi wákàtí 10 tá a nílò láti ṣe náà nìyẹn.
Bàbá mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú sà. Ẹni tó ń dárúkọ yìí, yàyà àbí nǹkan, ta lẹ̀ ń bá wí sà? Ta lẹ̀ ń pẹ̀lú lórí burúkú àbí?
Ẹ fi gbogbo
Sẹ́nu àwa tá a wà ń bí kọ́.
Ẹ fi gbogbo àwọn yẹn lẹ̀, kò ní túmọ̀. Ẹ fi gbogbo àwọn yẹn lẹ̀, kò ní túmọ̀. Ẹ so ẹ tí ó bá nìkan ṣe kò ní ṣe pé ẹ tí ó tá bá dẹ̀ ti rí ẹ tó gbádùn lára ẹ tí ó gbádùn, so a lè pọ̀ tó báyìí kí gbogbo wa gbádùn. So kò ní túmọ̀. Ẹ ṣèwádìí tí wọ́n bá fẹ́ láti fi support. Ṣe gbọ́ tí wọ́n bá fẹ́, tí wọ́n bá fẹ́, ẹ ṣèwádìí rẹ̀. Ẹ bá ṣèwádìí tí wọ́n bá fẹ́ then láti fi support.
Yes sir, ṣé mo lè sọ̀rọ̀ sir?
Mò ń gbọ́.
Ok, lórí nǹkan tí daddy sọ ni mo fẹ́ sọ̀rọ̀ lé. So nǹkan tẹ́yìn náà sọ yẹn náà ni nǹkan tá a máa ṣe. So ẹni tó bá fẹ́, ẹni tó bá tó yẹ pé ó ready kò ní rojọ́, kò sáyè fẹjọ́. Nǹkan kan náà ni gbogbo wa, àti Ìlọrin àti Ìbàdàn àti anywhere, Yorùbá everybody, as long as a jọ ń ṣèdè kan náà. Bó jẹ́ pé wọ́n fẹ́ èèyàn tó máa wá, èmi máa wá, mo lówó mọ́tò lọ́wọ́. Ká jọ wá join ara wa, tó bá jẹ́ pé wọ́n máa provide security tèmi náà, nǹkan tí màá jẹ, something like that. So máa wá, máa kó aṣọ mi wá, máa mo ṣe tún lówó díẹ̀ tí màá fi jẹun nǹkan tí n bá wá. So kò sí àyè pé bóyá èèyàn ń bẹ̀rù pé kíni kankan, kò sí. Tá bá sí láwọn tó yẹ pé àwọn náà máa dúró tó máa provide, máa ń bẹ̀rù pé like tí òun sáwọn tán ti fẹ̀sìn brainwash ọpọlọ wọn, ṣe understand? Kí everybody gather, kò ń tó bá dẹ̀ jẹ́ owó náà láyé ẹ̀ the support tí kò ń ṣe gbogbo ẹjọ́ àbí kíní kankan, kò sọ̀rọ̀. So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn sir.
Ok, so bó ṣe jẹ́ nìyẹn bàbá mi. So bàbá wa ọmọọba, ẹ lọ ẹ bá wa ṣèwádìí lórí tí wọ́n bá fẹ́ láti fi gbárùkù tì wọ́n. Ẹ.
Ẹ jẹ́ á fẹjọ́ lẹ̀, nítorí kálukú bá rí ni ó sọ. So ẹ báyìí ti sọ, á sọ fún àwọn kọ̀ọ̀kan láàrin wa tá a bá rí i pé wọ́n nìkan ṣe kán bá wa polongo. Níta bá rí i pé ó nìkan ṣe, bàbá yìí pé fracas nìkan ló wá, kó máa pariwo Kùránì nìkan ló sì wà yé tiẹ̀ náà. Áfò náà lẹ̀, kó náà máa ṣe. Ẹ wò. So ẹ bá wa ṣe yùn. Tẹ bá ti ṣe, ẹ já mọ̀ lórí bíbá yìí náà, ká lè live báyìí náà ni ẹ ti wá sọ. So ká lè jẹ́ káwọn èèyàn wá mọ̀. Ẹ gbọ́ bàbá mi.
Bínú, mo ní kọ́ ní sà, mo fẹ́ sọ̀rọ̀ sí ọ̀rọ̀ tí bàbá wa sọ yẹn. Ẹni tí mo sọ fún yín yẹn, ẹni yẹn máa join wá ń sìn, kò ní ìdíkẹ́ dárúkọ sà, bọ̀ irú ẹ̀yin èèyàn gidi lè mọ orúkọ wọn lábẹ́ aṣọ. Irú bàbá wa tí wọ́n bá wa sọ̀rọ̀ tán sí yẹn, LKC àbí ìlò gíláàsì ni, ẹ má bínú, LKC, ẹ bá kàn sí Abíálà, ẹni bí ẹni, èèyàn bí èèyàn ni wọ́n, gbogbo ohun tẹ́ bá lè ṣe fún wa. Bọ̀ bàbá, èmi ò ní sùúrù bẹ́ẹ̀ yìí ṣe ní sùúrù yẹn, bàbá Abíálà. Èmi ò ní sùúrù báwọn ẹ kàńtẹ́ni ń sọ ni.
Ẹn tí ẹ máa gbọ́ Ẹ máa gbọ́, ẹn tí yóò tọ́jú wèrè, tí yóò tọ́jú wèrè, ó gbọ́dọ̀ ní sùúrù díẹ̀.
Ṣé Yorùbá nù lójú yín? Kàṣífù kan tí bàbá ń wí, ọlọ́ni tí ó tọ́jú wèrè gbọ́dọ̀ ní sùúrù.
So ẹn tí ó tọ́jú wèrè gbọ́dọ̀
Bàbá bàbá like ẹ rí pé èmi kò mi ò reply anybody tó ń ṣe báyẹn. Ẹ wò, ẹ fà àwọn yẹn lẹ, àwọn tó ti brainwash ọpọlọ wọn ni wọn. Ẹ rí pé mo ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé kò ń ṣe àwọn tó yẹ pa máa jọ wà tó ti brainwash. Àwọn tó bá ti fẹ̀sìn brainwash wọn, wọn lè sọ̀rọ̀ fúnra wọn.
So bàbá mi, ẹ má jẹ́ kí á da ara wa láàmú púpọ̀ jù. Ẹ já mọ̀ orí afẹ́fẹ́ yìí náà láti sọ.
Ẹ ti ní ẹni sùúrù sà, aláìlá máa sọ, ẹ ti ní VIP àlejò, bóyá àwọn ọlọ́mọ jẹ́ òsì, bóyá ẹ̀yìn ni wọ́n lè má gbọ́ orúkọ wọn jáde, bẹ́ẹ̀ ti ní fún àwọn náà pè mí ní kọ́ ẹ ní life mi ṣe pọ́ọ̀sì lẹ́ẹ̀kan. Is a VIP, àwọn tí reputation wọn dà bí tiyín náà tán ní ọ̀nà sílé agbára tí wọn ò sí lónìí, wọ́n ti wà ń bí. Ẹni ó bá ní question míì kó béèrè. Bàbá wa Ọláwùmí, èmi kọ́ ni yóò sí o, bọ̀ brother mi ni yóò sí. Ẹ já gbọ́ contribution àbí question yín sà.
Ẹ kúrọ̀lẹ́ bàbá mi, mo kí gbogbo ilé.
Ẹ káàbọ̀.
Wẹ́ àwọn alálẹ̀ á bá wa ṣe. Ọ̀rọ̀ tí gbogbo everybody ti sọ, òun náà ló ń jọ̀rọ̀. Àní nǹkan tí bàbá ọmọọba tí ẹ gbé wá síbí báyìí, gẹ́gẹ́ bí nǹkan tí bàbá Bíálà sọ, ẹ ṣèwádìí nǹkan tí ẹ bá fẹ́ ká ṣe, kẹ́ ẹ kàn sí olóòtú. Àwa náà through olóòtú á ṣe ìwọ̀nba tá a bá lè ṣe, because ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́. Tí wọ́n bá ń sọ pé kò kàn mí, kò kàn mí, kò kàn mí, ó ti dé tán o. Àwọn alálẹ̀ á bá wa ṣe o. Kò jẹ́ nǹkan tí èmi fẹ́ sọ. Bóyá ká gbọ́ lẹ́nu ẹni tí ẹ sọ pé wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀.
Bàbá wa, ẹgbọ́n, ṣe máa bá wa sọ̀rọ̀ àbí ẹ máa wà ní lókì kẹ́ máa make, kẹ́ máa bá wa document submission yín? Bàbá, ó yẹ kẹ́ ti mọ̀ pé ẹ̀yin mò ń bá wí sà. So because bàbá wa Bíálà, he has gone far to even tag and make sure we have some support, and I've given him, ẹ má bínú pé ń gbé ìbòjé, mo ti fún wọn ní analysis tí mo ní pẹ̀lú more than fact. Ẹ message ti pọ̀ gan sàlẹ̀ ṣá. Pẹ̀lú more than fact, more than fact ni mo sọ. Tó bá ní nǹkan kan more than fact tó jẹ́ pé ní tó bá dójú ẹ̀ o, mo lè front life. But for now, wọ́n ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ là á pàmùkùrù pẹ̀lẹ́. Nígbà tá a bá pé tán, Abdulrahman Abdulrasaq, èmi ó jẹ́ kí bàbá ó mọ̀ pé àmọ̀bí tán ti wá, àdẹ̀mọ̀ràn wọn. So ntí bàbá wa bá sọ lórí ìkànnì yìí ni mo sọ o. Ẹ lọ rí bàbá wa Abíálà.
So you are very free. Tẹ bá need genuine question mi, ìyá wa Ìdòwú Jẹ́gẹ́dẹ́, káàbọ̀ mà. Tẹ bá need genuine question mi lórí ẹni sùúrù, màmí, ẹjọ́ bá mute.
Ẹ káàárọ̀ sà.
Àwọn olóòtú wa bá wa sọ bóyá ẹ̀yin lè máa sọ̀rọ̀ next. Tẹ bá need the fact and question me and video and evidence and possibly place call to Òkè Ọdẹ, because there is no body, no single bird in Babanla, Aláàgbé, Alábẹ́ oko, Alábẹ́ ọjà, Ọlọ́gọ́mọ̀, òrékèwà, òrékètù, kò sí ẹyẹ ń bẹ̀ mọ́. Òkè Ọdẹ náà kó nǹkan ni wọ́n wá máa tà fi jẹun, and everybody Òkè Ọdẹ are living in mass. I have video evidence o. Ìyá mi, bóyá kọ́lọ́ọ̀tù ó jẹ́ ká ẹ contribute mà.